Number one evil bus stop
Ibùdókọ̀ burúkú ìkíní
is dry or no quiet time.
òun ni ìgbé ayé àkókò ìdákẹ́jẹ́ tó gbẹ àbí tí ò sí rárá.
That is, you wake up in the morning and just jump out.
Èyí ni pé o jí lówùúrọ̀ o kàn bẹ́ jáde ni.
No prayer, no Bible, no talking to God, no meditation.
Kò sádùúrà, kò sí Bíbélì kíkà, kò sí bíbá Ọlọ́run sọ̀rọ̀, kò sí àṣàrò.
Everybody who is doing dry, quiet time
Gbogbo ẹni tó bá ń ṣe àkókò ìdákẹ́jẹ́ gbẹrẹfu àbí tí kò ṣe àkókò ìdákẹ́jẹ́ rárá, ibùdókọ̀ búburú ló wà.
or no quiet time is in an evil bus stop and you must get out.
Ó gbọ́dọ̀ kúrò ńbẹ̀.
Two,
Ìkejì,
no fresh revelations from heaven.
àìní ìfihàn tuntun láti ọ̀run.
Heaven does not talk to you.
Ọ̀run ò bá ọ sọ̀rọ̀.
Nothing.
Kò sí nǹkan kan.
You are just like that.
Ó kàn wà bẹ́ẹ̀ ni.
Don't be comfortable in this situation.
Má jẹ́ kó tu ọ lára o.
You need to shake yourself out of it today.
O nílò láti gbọ́nra rẹ jáde kúrò nínú rẹ̀ lónìí.
Three, dry Bible study.
Ìkẹta, Bíbélì kíkà tó ṣe gbẹrẹfu.
Your Bible is very, very clean.
Bíbélì rẹ ó mọ́.
The only place that is dirty in the Bible is the book of Psalm that you read.
Ibì kan ṣo tó dọ̀tí nínú Bíbélì rẹ ni ìwé orin Dáfídì tó máa ń kà.
All other places are clean.
Gbogbo àwọn ibi yòókù wọ́n mọ́.
There are even places in your Bible you have not opened for 2 years.
Àwọn ibì kan tiẹ̀ wà nínú Bíbélì rẹ tó jẹ́ pé ọdún kejì rèé tó ṣí bẹ́ẹ̀.
You read advertisement.
Ò ń ka ìpolówó ìpolówó ọjà.
You read Soft Sell magazine.
Ò ń ka àwọn ìwé ìròyìn.
You read newspapers.
Ò ń ka ìwé ìròyìn aláfẹ́.
But the divine manifesto, constitution of the Almighty
Ṣùgbọ́n ètò ìlànà tí Ọlọ́run ọ̀gá ògo tọ́lọ́run gbélé wa lọ́wọ́,
that God has given to us, you have not even finished reading it one day.
ò tí kà á parí lọ́jọ́ kan.
Whereas, if you read five, five chapters every day,
Síbẹ̀síbẹ̀, bó bá ń ka orí márùn márùn lójoojúmọ́,
and you read six chapters Saturday and Sunday,
ó sì ka mẹ́fà ní ọjọ́ Sátidé àti Sunday, láàrin ọdún kan ó ti ka gbogbo Bíbélì tán.
you read the whole Bible in one year. Some have been coming to church for 3 years, 4 years, 5 years. They've not even read through the Bible.
Ẹlòmíràn ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà rèé tó ti ń wálé ìjọsìn, kò sì tí ka Bíbélì járí.
The Bible is like an ordinary book to them.
Sí wọn, Bíbélì dàbí ìwé lásán.
They don't get anything from it.
Wọn ò rí nǹkan kan jèrè nínú rẹ̀.
For example, as you are in this Manna Water now,
Fún àpẹẹrẹ, bó ti wà nínú ìsìn mánà yìí, bó bá wà nínú ìsìn
if you are in this service without a Bible,
láì gbé Bíbélì wá,
you are on an evil bus stop.
ibùdókọ̀ burúkú ló wà.
I'd like you to bow down your heads and talk to the Lord.
Mo fẹ́ kó tẹ orí rẹ ba kó sì sọ fún Olúwa pé Bàbá, mo wà níyìn.
Say, "Father, I am here. You know me.
Ẹ mọ̀ mí.
If I'm in any of these bus stops,
Bí mo bá wà nínú ìkankan nínú àwọn ibùdókọ̀ burúkú yìí,
get me out right now so that I can fulfill my destiny."
ẹ yọ mí kúrò ńbẹ̀ báyìí kí n bá lè mú àyànmọ́ mi ṣẹ.
Begin to talk to the Lord now.
Bẹ̀rẹ̀ sí ní bá Olúwa sọ̀rọ̀ nísinsìnyí.
Begin to talk to the Lord now.
Máa bá Olúwa sọ̀rọ̀ nísinsìnyí.
This is not a time to negotiate.
Kì í ṣàkókò àti dúnàádúrà ni èyí.
This is time to cry to heavens.
Àkókò láti ké tọ̀ ọ̀run ni.
Jesus,
Jésù,